Èjì rẹ kọ́mọ wá jíǹjì orí ẹni kó mọ̀ fẹsẹ̀ gbálẹ̀ kí gbogbo abúlé mì kò tiẹ̀ wá ní kókó iṣẹ́ kankan. Ah, sáwọn tí ò bímọ gan sí òun á sàn ju Olúwa rẹ̀ lọ báyìí.
Jésù.
Èjì rẹ, èjì rẹ.
Ẹ kú lé bá mi.
Tí ìbá wa ní kúlé kọ́, èjì rẹ, tí ìbá tó ní kúlé kọ́, níbo ló ti ń bọ̀?
Bá mi, ó gbogbo ẹ sì mọ pariwo, ẹ sáà mọ bí tẹ̀lé wá mi sí. Ẹ mọ̀ pé tí ì bá sí nílé, màá wà lọ́dọ̀ Àyìndé ọ̀rẹ́ mi tó ń ṣe panẹ́bìtà lókè odò, ọ̀dọ̀ rẹ̀ mo máa ń wà.
Continue.
Ìwọ náà gbọ́ bó o ṣe ronú. O ní ó wà lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ tó ń ṣe pánẹ́pìtà lókè odò. Iṣẹ́ kí ni ìwọ gangan fẹ́ ṣe? Ìwọ tó bá ti lè jí báyìí, àbí kó o fẹsẹ̀ gbá gbogbo ìlú.
Jésù!
O ò ní kókó iṣẹ́ kankan, kó o máa rìn kí ìlú ni.
Bá mi, ẹ sì mọ sọ̀rọ̀ gbogbo gbà. Ṣé bí mo sá sọ fún yín pé mi náà fẹ́ kọ́ṣẹ́, àṣé kò wù èmi náà ni. Mo sọ pé mo fẹ́ kọ́ṣẹ́ yìí lẹ́ní iṣẹ́ tí mo fẹ́ kọ́ o, pé ẹ̀yin o, ẹ̀yin o, ẹ̀yin ò faramọ́, ẹ faramọ́ iṣẹ́ tí mo fẹ́ kọ́.
Èjì rẹ, kókó iṣẹ́ wo gan-an ló fẹ́ kọ́? Jẹ́ ń gbọ́ lónìí.
Ọ̀dà ká ní iṣẹ́ tí mo fẹ́ kọ́ ni fẹ̀kàntẹ́lẹ̀ náà. Mo sọ fún yín pé iṣẹ́ méjì ló wà lọ́kàn mi tí mo fẹ́ kọ́. Àkọ́kọ́, kí n kọ́ sí orin.
Fúnkẹ́!
Ẹ̀kejì sì rèé, kí n kọ́ sí ọdẹ.
Chai.
Tí ẹ bá ti fọwọ́ mú kanu méjèèjì, ó ti tẹ́ mi lọ́rùn.
Èjì rẹ, iṣẹ́ orin, iṣẹ́ ọdẹ, ọ̀yá nínú méjèèjì, èwo gan-an wà ló yàn láàyò? Tí tó bá ti yàn láàyò lónìí, wọn ò mọ̀ ọ lọ síbẹ̀, ó wà lọ kọ́.
Ká níyùn ní bá mi, Ọlọ́run gbọ́, iṣẹ́ ọdẹ ló wù mí. Iṣẹ́ ọdẹ ló wù mí torí mo rí pé òun ló bá kádàrá mi.
Jesus is Lord.
Ẹ ti mọ̀ pé mo ní mo fẹ́ kọrin. Méjèèjì dẹ̀rẹ́ òun náà kó papọ̀ nínú iṣẹ́ ọdẹ. Ẹ mọ̀ báwọn náà mọ̀ kọrin, tá ń pè tíṣà ló kọ́ ọdẹ, tá ń pè tíṣà ló kọ́ ọdẹ, gbogbo àwọn kan bá tí bá ti ń sọdẹ, ìmọ̀ kọ sí òun náà, méjèèjì ló wà ńbẹ̀.
Èjì rẹ, iṣẹ́ ọdẹ, ládùúrú gbogbo iṣẹ́ tó wà nílùú wa, iṣẹ́ ọdẹ ló yàn láàyò.
Ó já mi lára jẹ.
Èjì rẹ, ta ló rí nínú ìran wa tó ṣiṣẹ́ ọdẹ rí?
Béèyàn kan bá ṣe, ó bẹ̀rẹ̀ látòrí tèmi ni. Ó ti bẹ̀rẹ̀ láyé kẹ́ni ó di méjì kí ni ó bí ni. Tí n bá sì bímọ, màá ń sọ ọlọ́dẹ yọjú hàn.
Ayé mi, tèmi bá mi.
Èjì rẹ. Gbogbo àwọn ọdẹ tí mo mọ̀ gan-an, àròyé náà ń ṣe pé ò sọ ẹran kankan nu gbó mọ́. Kí ló fẹ́ lọ máa pa nu gbó nísìn?
Bá mi, ọdẹ tèmi yàtọ̀. Ọdẹ ìnàkí mo fẹ́ máa ṣe. Kò ń ṣe ìnàkí lásán, àgbà ìnàkí lèmi fẹ́ máa pa. Ó tán.
Jesus is Lord.
Ìnàkí, ìnàkí.